Ọ̀rọ̀ tí ọba wa Olúgbọ́n sọ tí ó ń dá wàhálà lẹ̀, òun ni mo fẹ́ ní ká yànnàná. Saheed Ire sọ̀rọ̀ kan tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa kí a gbé làákàyè sí. Nígbà tí ọba wa Olúgbọ́n sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń bá Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀, tí wọ́n sọ wípé Aláàfin Ọ̀yọ́ òun ni ọba olórí àwọn ọba gbogbo àwọn ní ìlú Ọ̀yọ́ lápapọ̀. Tí ẹ bá gbàgbé, Olúgbọ́n jẹ́ ọ̀kan nínú àwọn ọba tó wà nílùú Ọ̀yọ́ tí wọ́n gbà wípé Aláàfin Ọ̀yọ́ òun ni olórí àwọn ọba. Àmọ́ ọ̀rọ̀ yìí, àwọn kan gbé síra wọn, wọ́n rò wípé bàbá wa Olúgbọ́n ń sọ wípé Aláàfin ni olórí àwọn ọba gbogbo ọmọ ilẹ̀ Oòduà. Irọ́ káfàtà, bàbá wa Olúgbọ́n ò sọ bẹ́ẹ̀. Nígbà tí Saheed Ire ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé ẹ má jẹ́ ká dá wàhálà lẹ̀ láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá yìí, torí pé bí àwọn bloggers ṣe ń ṣe yìí, ó lè cause controversy débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wọn wá kẹ́yìn síra wọn. Màá fẹ́ jẹ́ kí ẹ wo fọ́nrán Saheed Ire níbi tó ti sọ ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Mo rí tí fídíò kan jà ràìnràìn lórí bàbá wa Kábíyèsí Olúgbọ́n Kẹ́mi Ọláògùn. Kábíyèsí o, Olúgbọ́n akọ, Olúgbọ́n ọgbọ́n. Wọ́n ní tí ìlú bá dáa, tàgbà ni. Wọ́n ní tí ìlú ò bá dáa, wọ́n ní tọmọdé ni. Ọ̀rọ̀ tí bàbá wa Olúgbọ́n sọ kì í ṣe lórí pé wọ́n sọ pé kábíyèsí Aláàfin Ọ̀yọ́, pé kábíyèsí ńlá ni wọ́n, pé kódà kábíyèsí gbogbo olórí ni wọ́n nínú gbogbo kábíyèsí tí ń bẹ ní Ọ̀yọ́, pé aṣíwájú ni wọ́n jẹ́. Wọ́n sọ pé gbogbo ilẹ̀ Odùduwà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká má misquote bàbá yìí láti kí a má lè dá wàhálà sílẹ̀ láàrin àwọn àgbààgbà nílùú. Ṣé wàá mọ̀ pé mo fẹ́ kékeré kan mọ̀ ẹ̀yin blogger tẹ̀ ń misquote bàbá wa Olúgbọ́n tìlé Ìgbọ́n. Ṣe rí tí koríko méjì tó bá ń jà, ẹ má jẹ́ ká gbàgbé pé koríko bẹ̀ kò ní gbérí mọ́ rárá ni o. Ìdààmú ìfòòró tó wà nílùú yìí, kọ́lọ̀ bá wa paná ẹ̀ ni o. Ẹ má jẹ́ ká gbàgbé pé bí àwọn ọba ìbá ṣe ń jà sí ni ọlá wọn á ṣe máa pọ̀ sí, nítorí pé ojoojúmọ́ la yá máa dárúkọ wọn. Wọn á kàn máa fi gbogbo ògo tó yẹ ká fi ràn wá lọ́wọ́, wọn á kàn máa fi gba contract ni. Torí pé Aláàfin Ọ̀yọ́ ń jà báyìí sìn, ìyẹn ò sọ pé kọ́ má jẹun. Adé wọn ń bẹ lórí wọn, wọ́n sì wà ní pálásì ààfin. Torí pé bàbá wa Onírìṣà, wọ́n ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tó lè bí wọn nínú tọ́dẹ̀, nítorí ẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé ẹ oní nǹkan ò ní fẹ́ kí nǹkan òun bàjẹ́ ni bàbá wa Onírìṣà ń ṣe. Gẹ́gẹ́ bí mo nírìí tèmi rí wọn, wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ mọ̀ pé àgbà kì í ṣòro bí èwe. Mo kí kábíyèsí. So ọ̀rọ̀ tí kábíyèsí Olúgbọ́n sọ, wọn ò sọ pé Aláàfin Ọ̀yọ́ ni gbogbo lolórí gbogbo ọba o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Bí wàhálà àti ìdààmú ṣe máa parẹ́ kúrò nílẹ̀ Yorùbá, kúrò nílẹ̀ Káàrọ̀ Òjìrè, kúrò nílẹ̀ Odùduwà, òun ló ṣe kókó o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá yẹ ká bẹ̀rẹ̀ sí ní fi àwọn àgbà yìí, ẹ bá yẹ ká bẹ̀rẹ̀ sí ní fi wọ́n ta yín. Ẹni tá a ti ṣẹ̀, àti apologize. Gbogbo àwọn tó dẹ̀ dàbí pé bóyá wọ́n bú bàbá wa Aláàfin Ọ̀yọ́ lójú wọn, etí tí wọ́n fi gbọ́ ni ò kọ́ ní sùúrù o. Ẹ jọ̀ọ́ o, ìfọ̀kànbalẹ̀, ìtura ilẹ̀ yìí ló lè mú ìtẹ̀síwájú bá ilé ayé wa o. Tó bá wá ń dùn mọ́ ẹ nínú pé ah, inú dẹ̀ ń bí mi, ìwọ tó bá ń dùn mọ́ nínú pé bàbá wa Onírìṣà àti bàbá wa Aláàfin Ọ̀yọ́, ìwọ tó bá ti ń dùn mọ́ bọ́ ṣe ń jà yìí, bí gbogbo ẹ̀ ò ṣe tùbà, bí ò ṣe túṣẹ́ yìí, ìwọ gan ò ní nífọ̀kànbalẹ̀. Gbogbo ọmọ tó bá bí wọn níyàn wọn níyanjú. Gbogbo ìwọ tó bá ti ń wù bílẹ̀ Yorùbá ṣe ń dààmú, tó jẹ́ pé o pera ẹni blogger ni, àbí o pera ẹni politician kan ni, àbí inú ẹ̀ ń dùn torí bí wàhálà ṣe ń wà láàrin àwọn bàbá yẹn, lọ́kàn títí ẹ̀ gan ní balẹ̀. Ẹ bá mi ṣàmì, gbogbo etí tó bá gbọ́ fídíò kẹ́lẹ́ bá mi pín. Kí ló dé tá à ń dalẹ̀ ayé àwọn bàbá yìí láàmú? Kí ló dé? Ẹ jẹ́ ká fi àwọn bàbá yìí sílẹ̀, káyé misquote wọn mọ́. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta mi ò post bàbá wa ọ̀nà fídíò wà tó yẹ kí n post nígbà tí olóyè Sunday Igboho lọ kí wọn. Fídíò pọ̀ lọ́wọ́ mi bọ̀, kó bá dìbà dàbí pé bóyá èèyàn kíkan dá kan sí ló yẹ kí n kọ́kọ́ stop ẹ̀ kí ti bàbá mi tó kú tó ṣẹlẹ̀. Kò dùn mọ́ èmi nínú bí gbogbo wàhálà yẹn ṣe ń ṣẹlẹ̀. A máa bẹ̀ wọ́n náà ni, a máa bẹ̀ ọ̀tún, a máa bẹ̀ òsì. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ oúnjẹ yìí jù mí, èyí òjò ẹ̀kọ́ nìkan tó kàn nílẹ̀ Yorùbá. Tẹ bá wá sọ pé ẹ torí ẹ bínú, mo gbọ́ voice note kan bó ṣe ń bọ̀ wá bú àwọn yẹn tiwọn bọ̀, mi ìfẹ́ mix program yẹn papọ̀ mọ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́. Àwọn tó sọ pé àwọn kan ò ṣe Yorùbá nation mọ́, ẹ jẹ̀bi. Ìbá tiẹ̀ ṣe ẹ bá ṣe bí Fúlàní bá ti ń wọlé, tó bá ti ń jí yín gbé, tó ń bẹ yín lórí lẹ́yọ̀ kankan, tó bá àwọn ọmọ yín, tó fipá bá àwọn ọmọ yín sùn, ara yóò balẹ̀. Gbogbo nǹkan tó ń gùn yín gàràgàrà yẹn, ara yóò balẹ̀. Olóyè Sunday Igboho ló ṣẹ̀yìn torí pọ́n ní kọ́ máa pa yín mọ́. Dẹ̀yìn kó olóyè Sunday Igboho fi yín lẹ̀ kọ́ máa pa yín lọ náà. Lẹ́yìn tó bá pa yín kù, tẹ́ bá mo rí táwọn kan, mo rí program kan náà táwọn kan pe olóyè Sunday Igboho nílùú kan tó ń bẹ̀ wọ́n. Ìlú tẹ́ wá rí ìlú yẹn, ìlú tó ti pe olóyè Sunday Igboho lẹ́lẹ́bọ̀rí ni. Fídíò wọn wà nílẹ̀ àmúpamọ́, but wọn mọ̀ pé the more you do video, the more we help you keep it.
Tó bá sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́, ayé ọ̀tọ̀ bọ̀. Tó sọ bẹ́ẹ̀, tó wá padà wá ń wá ojú rere ẹni yẹn láì apologize, abẹ́ gbèsè tàbí ṣe pé nǹkan tó sọ lọ́jọ́ báyìí ni. So tẹ́ bá ti ń wo olóyè Sunday Igboho, ọmọ Adéyẹmọ, bí ẹni tí kò dáa, ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rèdí ni. Nǹkan tó máa pakó ni kú máa jẹ. Àwọn Fúlàní wọ̀nyí, wọn relent. Kóníkálukú kọ́ ọmọ tó bá bí jáde láti ja ogun òmìnira, bóyá fún àdúgbò tiẹ̀ tàbí fún ìdílé tiẹ̀. Nígbà tí ẹ bá ti gbà kọ́ ọmọ Adéyẹmọ ṣe nǹkan tó fẹ́ ṣe lójú ọ̀pọ̀lọpọ̀ ni pé èyí jù mí, èyí jù ẹ yẹn, ẹ fẹ́ gbé wá sí ọ̀dọ̀ ọmọ Adéyẹmọ. Kò dẹ̀ sí nǹkan tó kan ẹni kan wò pé kọ́ máa pa yín, kọ́ máa dẹ́mi yín légbodò ni. Òun lẹ fi ráyè sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkàṣàkà. Ẹlòmíì á dẹ̀ sọ̀rọ̀ sólóyè, má dẹ̀ wò báyìí pé à máa wà wọn wèrè. Ìwọ tó ń gbà lẹ̀ pé wọ́n gbèrò má dìyẹ pé kó mọ̀ kú, oníkanjú làtọ̀ lọ jẹ mí dẹ́lọ̀ kò lè ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò lè. If someone want to help you and ẹ̀ dẹ̀ fẹ́ gbà kó help you, then ah, wọ́n ní Odùduwà Republic ló kù ń sìn gẹ́gẹ́ bí nǹkan tí àwọn èèyàn request fún. Ọlọ́run dẹ̀ ti ṣe, olóyè Sunday Igboho ti announce ẹ̀ pé no more Yorùbá nation, Odùduwà nation, nítorí pé ibi tá a ti ṣàn wá nìyẹn. Àfẹ́ ní story mọ́, ẹjọ́ ẹ má dorí wa rú. Ẹni tó bá wá mọ̀ yìí pé òun ní ìtàn tó ṣe kókó, òun sọ̀rọ̀ Facebook, kó lọ gbé ìtàn yẹn wọnú education wa. Iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ yín, tẹ́ bá mọ̀ pé ẹ ní ìtàn tó tún jẹ́ níhùn lọ́wọ́ tó tún ju ti bàbá wa Odùduwà lọ, ẹ mú lọ́nú education, kẹ́ ẹ dẹ̀ accept Yorùbá language nínú education wa. Ibi tá a ti lè kọ́, ibi tí a ti wá nìyẹn, ọ̀nà tá a lè gbà nìyẹn. So tẹ́ ẹ bá ti fẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé tó lógun tó lóyìnbó yìí ni, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ̀ dààmú kiri ni, torí pé ẹ wá máa wá ìtàn àtàmọ́ àtàmọ̀dẹ̀ lẹ́ẹ̀ máa rí, ẹ lè rí confam àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. So máa bẹ bàbá wa, ẹ jọ̀ọ́, máa bẹ gbogbo kábíyèsí, bàbá wa Olúgbọ́n, wọn níta òun kankan sí bàbá wa Onírìṣà o. Ẹ jọ̀ọ́, ẹ torí tọlọ́run, ẹ má di ẹrù tí kì í ṣe ti ẹni ẹlẹ́ni, ẹ má di ilé wọn lórí, ẹ má jẹ́ ká misquote wọn o, torí ọ̀pọ̀lọpọ̀ ló máa wá followers, viewers lọ́kọ́ lè bá wọn ṣíà. Ẹ jọ̀ọ́, ẹ torí tọlọ́run, bàbá wa Olúgbọ́n of Ilé Igbọ́n, wọ́n ti rán yàn kan sí mi pé báwọn nǹkan táwọn mí nìkan nìyẹn. Ìjà òdẹ tí ìbẹ̀rẹ̀, ìjà ò tí wọn ọmọ kankan, wọ́n kàn ń wò pé kálàáfíà lè jọba láàrin ìlú Ọ̀yọ́ àtàwọn lọ́balọ́ba ìgbèríko làwọn ṣe sọ̀rọ̀ yẹn. Àwọn ò sọ̀rọ̀ ní sọ̀rọ̀ pé bóyá láàrin Ọ̀ọ̀ni Rìṣà àti Aláàfin Ọ̀yọ́, àwọn ò sọ l'aspect yẹn o. Bàbá oníbàbá jókòó sí palace wọn jẹ́ẹ́jẹ́ ni, wọn ò dá wàhálà lẹ̀ láàrin ẹnìkankan sẹ́nìkankan o. So ìwọ tó bá sì lọ rò pé nǹkan báyìí lolúgbọ́n sọ, Olúgbọ́n ò bẹ́ẹ̀ wí o. Ọlọ́rọ̀ mọ nǹkan tó sọ o. Ọlọ́rọ̀ dẹ̀ ní kájọ ká sọ síta pé nǹkan kí ìlú Ọ̀yọ́ lè ní peace làwọn ṣe sọ pé Aláàfin Ọ̀yọ́ ni olórí wọn, ní pé kì í ṣe pé bóyá Aláàfin Ọ̀yọ́ ju Ọ̀nìrìṣà lọ rárá o. Wọ́n ní ìyẹn kọ́ làwọn sọ o. So gbogbo ẹ tó bá wá ń gbé fídíò yìí, tó bá sì lè drop ẹ̀, drop ẹ̀. Tó bá dẹ̀ wá lè drop ẹ̀, eléyìí tó gbé yẹn jẹ́ kó mọ bẹ́ẹ̀. But tó bá sì fẹ́ máa da ilẹ̀ Yorùbá láàmú, ṣé ẹ mọ̀ pé bí afẹ́fẹ́ bá fẹ́, ewé oko kì í nísinmi? Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé fẹ́ máa di àwọn bàbá yìí láàmú, ẹ fẹ́ máa dojú wọn kọra, ẹ̀ ní nífọ̀kànbalẹ̀, ẹ̀ ní nísinmi o. Bẹ́ẹ̀ ni bágbára bá ṣàn, tìnira tìnira ni. Ẹ̀yin tẹ́ bá sọ pé kí àwọn kábíyèsí má ní àlàáfíà, ẹ̀yin gan ẹ̀ ní lálàáfíà o. Ẹ fi blogger yín kẹ́ fi ṣe nǹkan gidi. Ẹ bá fi blogger yín dalẹ̀ Yorùbá láàmú, ẹ rántí pé ẹ̀yin náà ń bímọ sórí ilẹ̀ yìí, ẹ rántí pé ọmọ ilẹ̀ yìí náà ní ìdìbò. Bẹ́ẹ̀ bá ṣe ń dà ní àwọn bàbá yìí láàmú, omi ìlú ò lè tòrò. Ẹ̀yin náà wòye tán ta ìjẹ imú ẹ. Eléyìí tó yẹ ká wá ìtẹ̀síwájú, ká wá bó ṣe máa dáa fún wa dáadáa, àwa ń dà ní àwọn lọ́ba lọ́ba àwọn yìí rú. Kò dáa, kò dáa. Ẹ jẹ́ kó ní kálukú máa advertise business ẹ tá a bá rí nǹkan ṣe. Ẹ jọ̀ọ́, kó ní kálukú mọ́jà tó bá ń tà jáde. Ẹ jẹ́ kó ní kálukú face life ẹ. Tẹ́ ẹ bá ti lè tòlú, ẹ má dà lúrú. Bàbá wa Olúgbọ́n, kẹ́mi yín gùn. Bàbá wa Onírìṣà, ẹ ní rí dààmú láyé bàbá, ẹ̀mí yá gùn lágbára Ọlọ́run, torí pé ẹ ti ṣe báwọn bàbá yín ṣe ń ṣe gbogbo ẹ̀ lárí àfàbòsí àbẹ̀ tó bá fẹ́ ṣàbòsí lókù. You are the good king, we proud of you, torí pé ẹ gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ẹ gbé dìde. Tó àṣà tó ti kú tẹ́lẹ̀, ẹ gbé dìde. Ẹ jẹ́ ká mọ̀ yín pé you are not a bastard. Nǹkan tẹ́ sọ fún wa nìyẹn o. Nǹkan tẹ́ fi attitude, your behaviours, your standing, your movement, your life, the post, nǹkan tẹ́ fi sọ fún wa ni pé you are not a bastard. That's Onírìṣà own. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, kò ní bàjẹ́ fún yín, kò ní dàrú fún yín o. Ayé yín kò ní bàjẹ́ o. Àwọn alálẹ̀ yìí, wọn ò ní tì yín ṣiṣẹ́ o. Kẹ́ẹ̀dẹ̀ ṣọ́ra fáwọn emir. Bí mo ṣe máa ń sọ, àwọn emir yẹn, olórí ibú ni wọn o. Nínú wọn dùn bílẹ̀ Yorùbá ṣe ń dàrú o. Wọ́n ń wá bí tó máa gbà wọlé ni o. So Ọlọ́run á fi gbogbo ẹ̀yin ti Kwara, Ìlọrin, Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀ o. Ogun ajínigbé, Ọlọ́run bá wa dáwọ́ ẹ̀ dúró o. Àmọ́ ẹ̀yin ti Kwara, Ìlọrin, ẹ dìde fúnra yín kẹ́ jagun yẹn. Tẹ́ bá jà débì kan, àwa náà á support yín. Àmọ́ nǹkan tó bá ti lè mú wa support yín, kẹ́ ti máa mọ̀ pé Fúlàní máa reduce ní ìlú yẹn o. Kò jù bẹ́ẹ̀ lọ. So bóyá jẹ́ nìyẹn. Ọlọ́run ọba a máa tì wá lẹ́yìn, a máa ṣàánú wa. Mo ní kí n wá clear road yẹn ni. Olóyè Adéyẹmọ, wọn ò bẹ́ẹ̀ nìkan jà, ọba kí gbogbo lé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.